You want to know what's going on in city, or you want to listen to the latest news and gist? No stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.
Ìṣẹ̀lẹ̀ tó bani nínú jẹ́ púpọ̀ ni, torí kò ṣeé gbọ́ létí ká gbọ́ wípé bàbá ó ń bá ọmọ bíbí inú ara rẹ̀ lájọṣepọ̀ débi pé ó tiẹ̀ tún ti wá lóyún. Kò wá ń ṣèyẹn nìkan, bó ṣe ń bá ọmọ yìí lájọṣepọ̀, bẹ́ẹ̀ ló tún lọ ń pe àwọn ọkùnrin míì wá láti ta kí wọ́n bá ọmọ yìí lájọṣepọ̀ nínú ilé òun, tó sì ń gba owó lọ́wọ́ wọn. Ìtumọ̀ ẹ̀ ni pé ó ti sọ ọmọ yìí di gbélépawó, ó ti sọ di olówó nàbì nínú ilé ara rẹ̀. Ọmọ tá a dẹ̀ ń sọ yìí, ọmọ kékeré ni, gbogbo ọjọ́ orí ẹ̀ ò tí ju ọdún 14 lọ. Bàbá yìí dẹ̀ jẹ́ kó yé wa pé láti ọdún tó kọjá lòun ti ń bọ́ ọmọ yìí lájọṣepọ̀. Ìyẹn ni pé láti ìgbà tó ọmọ yìí ti wà ní ọmọ ọdún 13, òun ló ti ń bá lájọṣepọ̀. Ìgbà tá a gbé ọmọ yìí dé ilé ìwòsàn, ilé ìwòsàn fìdí ẹ̀ múlẹ̀ pé ọmọ yìí ti wà nínú oyún oṣù 2. Ọmọ yìí dẹ̀ ń jẹ́ kó yé wa pé bàbá òun ló ní oyún, torí láàrin oṣù 2 sásìkò yìí, bàbá òun nìkan lẹni tó tún ti bá òun lájọṣepọ̀. Bàbá yẹn gan fìdí ẹ̀ múlẹ̀ pé òun ti ṣẹ́yún kan fún ọmọ yìí rí láti ara ìbálòpọ̀ òun pẹ̀lú rẹ̀. Sẹ́ni pé nǹkan tó ó bani nínú jẹ́ púpọ̀. Mo wá fẹ́ fàsìkò yìí rọ àwọn òbí, pàápàá jùlọ àwọn ìyá, tí ẹ bá ti rí wípé àwọn ọmọ yín obìnrin wọ́n ti ń ìwọléwọ̀de àwọn àti bàbá wọn ti ń pọ̀ jù, tó ti fẹ́ mú ìfura dání, ẹ jẹ́ kí á wò dáadáa, ká dẹ̀ tètè pe àkíyèsí ara wa sí i. Nǹkan burúkú ni o, nǹkan tí ò ṣe máa gbọ́ létí. Ṣùgbọ́n láti àsìkò yìí lọ, ìgbà tó bá fi máa tó ọjọ́ bíi mélòó kan sìn, gbogbo wọn, wọn á fojú ba ilé ẹjọ́. Mo dẹ̀ nígbàgbọ́ wípé ìjìyà tó tọ́ sí wọn, ilé ẹjọ́ á ṣèdájọ́ ẹ̀ fún wọn.
Ṣé ẹ lérò pé bóyá nǹkan kan fẹ́ sí i lọ́pọlọ àbí bóyá ó máa mú nǹkan kan?
Pẹ̀lú àwọn ọ̀rọ̀ ìfọ̀rọ̀wánilẹ́nuwò tẹ́yìn gan ṣe fún ẹ, rí i pé kò sí kankan tó sọ ọpọlọ ẹ o. Bóyá wọn á tún lò ó fún nǹkan míì tí àwa ò tí hàn sí wa. Ìgbà tó bá délé ẹjọ́, wọn á ṣàlàyé ara wọn.
Àmọ̀dá Bọ́lá.
Ẹ lè fi Yorùbá sọ pẹ̀lú.
What is your name?
Báwo lè ṣe jẹ́? Kí ló gbé yín débi?
Say your name again loud.
Nǹkan tó gbé mi débi, mo bá ọmọ mi ní àjọṣepọ̀. Mo bá ọmọ mi ní àjọṣepọ̀.
Ẹ bá ọmọ yín sùn?
How come do you now that
Báwo ló ṣe lórúkọ ọmọ yẹn?
You pregnant her and you have to go for abortion?
Bólú.
Can you say what you have to say about that?
Ó tó ọmọ ọdún mélòó?
14 years. 14 years.
Ọmọ ọdún 14?
Bẹ́ẹ̀ni.
Ok, báwo ló yẹ ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni, mo dé láti ibi iṣẹ́ lọ́jọ́ yẹn.
Wọ́n gbọ́ yín.
Mo dé láti ibi iṣẹ́ lọ́jọ́ yẹn ni. Kódà gan mi ì tí ì bọ́ṣọ mi ní nǹkan yẹn ṣẹlẹ̀. Ìgbà tí mo ṣe nǹkan yẹn tán, ojú mi ká, but the next one tó dẹ̀ máa happen the following month ní ìkejì yẹn ṣẹlẹ̀. Ìyàwó mi ń lọ, girlfriend mi yẹn, ó ń lọ síbi iṣẹ́, èmi gan ṣẹ̀ ń wọlé ní nǹkan yẹn ṣẹlẹ̀. Lẹ́ẹ̀kejì yẹn ló wá sọ fún girlfriend mi yẹn pé mo bá wọn ní àjọṣepọ̀. Mo dẹ̀ sọ, mo dẹ̀ pé girlfriend mi pè mí, ó béèrè lọ́wọ́ mi pé, "Ah, is it true?" Mo ní mi ì lè parọ́ fún un, nǹkan yẹn ṣẹlẹ̀, but mi ì mọ bó ṣe ṣẹlẹ̀. Nǹkan yẹn ló break relationship mi pẹ̀lú ẹni yẹn, because tí nǹkan yẹn bá máa ṣẹlẹ̀, torí kò kí mi kì í understand ẹ̀. That last year tí nǹkan yẹn ṣẹlẹ̀ lẹ́ẹ̀mejì yẹn, this year the same thing tó ṣẹlẹ̀ yẹn, in fact kò yé èmi, torí tí n bá sọ ó yé mi, ó ní àwọn ẹ̀gbọ́n wájú tó a jọ ń gbé the same house. Mi ever mi ṣerú ẹ̀ rí, torí wọ́n mú wá fún mi ni, torí kò ń gbé lọ́dọ̀ mi tẹ́lẹ̀, èmi pẹ̀lú ìyá ẹ̀ ò sí.
Ìgbà wo ni wọ́n mú wá fún yín? Ìgbà lọ́dọ̀dọ̀ yín?
3 years ago ni. 3 years ago ni.
Ọdún mélòó?
3 years ago.
Ọdún 3?
Bẹ́ẹ̀ ni.
Yorùbá làwọn bá yín sọ, Yorùbá la fẹ́ kẹ́ sọ ni.
Ọdún 3 sẹ́yìn sí iná mo wá sí fún mi.
Ta ló mú wá?
Àbúrò ìyá ẹ̀ ló wá lọlídé lọ́dọ̀ ẹ̀ ló fi dé ọ̀dọ̀ mi.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀yin àti ìyá ẹ̀ tí ẹ fi jọ sí?
Issue tó ṣẹlẹ̀ láàrin mi pẹ̀lú ìyá ẹ̀ pé gbalẹ̀ ńgbà tí ó lóyún gbà yẹn, torí late wife mi yẹn ló fẹ́ fún mi.
Lè parẹ́ kan tí wọ́n bá rí ìyá ẹ̀ kan béèrè.
Ìyàwó tẹ̀ ti ní tẹ́lẹ̀ tó kú?
Bẹ́ẹ̀ ni, òun ló fẹ́ ọmọ yẹn fún mi torí pé ìyàwó mi yẹn tíṣà ni. Òun ló ìgbà yẹn ni mo bí ọmọ mi ọkùnrin, first son mi ọkùnrin yẹn. Ó máa ń bá wọn gbé ọmọ yẹn lọ sí creche kó tó lọ sí school. Ìyàwó máa prepare oúnjẹ, ó máa sáré jí wá tó máa bá wọn wẹ̀ fọmọ, gbé ọmọ lọ sí creche. Bí ìyàwó mi ṣe like ẹ̀ pé ó máa ń tún lé ṣe, ó mọ bọ́n yẹn tún lé ṣe. Èmi ò kẹ̀ ń gbélé, Èkó ni mo wà ń gbà yẹn. Èkó ni mo wà ń gbà yẹn tí mo ń ṣiṣẹ́. From there, mo dẹ̀ ní má fọwọ́ ara ẹ fa wàhálà o sí inú home ẹ o, because nǹkan tí o bá mọ̀ pé ara ẹ ò gbé, you don't do it, má ṣe. Mo ní kó má ṣe. At the end of the day ṣá, mo ṣá mọ̀ pé mo fẹ́ ọmọ yẹn. Mo ní.
Ẹ̀yin ti tó ọmọ ọdún mélòó?
49.
49.
Yes.
Kò síyàwó lóyún ọ̀dẹ̀ yín ní gbogbo àsìkò tẹ̀jọ́ lájọṣepọ̀ pẹ̀lú ẹ̀?
Mo ní girlfriend. Ṣé ìyá ẹ̀?
Bóyá ìyàwó, bóyá ìyá ẹ̀ tàbí ẹni girlfriend kan.
Ẹ̀, mo ní girlfriend, kò kì í ṣe pé ó ń gbé lọ́dọ̀ mi, kò ń gbé lọ́, ó máa ń wá, ó máa ń lọ.
Ọmọ yẹn ní láti ọdún pípẹ́ sẹ́yìn lẹ́jọ́ lájọṣe?
Àtọ̀.
Ó tọ́dún mélòó tí ó ti wáyé bẹ́ẹ̀ báyìí?
Last year ẹ̀ẹ̀mejì, year yìí ẹ̀ẹ̀mejì, that's all. To be sincere.
Báwo ló ṣe rí lára yín nígbà tó ṣẹlẹ̀? Ṣé nǹkan kan sọ fún yín pé nǹkan tẹ̀ ń ṣe yẹn ò dáa?
Kódà gan, mo gbé gbèsè lórí ẹ̀.
Ìgbésẹ̀ wo lẹ gbé?
Mo lọ rí àwọn elder person, àwọn consultants. Kódà gan, kí n tó wá Sunday, kí n tó kán tó wá mú mi during this week, tí wọ́n fi wá mú mi ní ọjọ́ tí wọ́n fi wá invite mi lọ́jọ́ Wednesday, ọjọ́ Sunday náà yìí sọ pé kí n lọ bọrí because of this issue.
Ṣé ẹ lọ bọ orí?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ dẹ̀ ti lọ bọ́?
Mo ti lọ bọ́.
Níbo lẹ ti bọ́?
Ní Ìṣàrà ni mo ti bọ́. Kódà gan, ọjọ́ Monday wọ́n tún ní kí n lọ fi nǹkan tó ń dùn, kí n lọ fi ṣe sàárà, mo ṣe. Nígbà tí mo lọ nà tán fẹ́ ni pé nǹkan kan ń ṣẹlẹ̀ sí mi, ó sọ pé mo ní last year ó ṣẹlẹ̀, mi ì kákún, but year yìí ní last month mo ṣáà ṣàlàyé fẹ́ ni ẹ.
Kí ni ọmọ yẹn ń ṣe? Iṣẹ́ wo ló ń ṣe tó ń gbé lọ́dọ̀ yín? Ṣó ń lọ iléèwé ni àbí?
Ó ń lọ sí school.
Iléèwé wo ló ń lọ?
ODC, Òde Rẹ́mọ High School.
Ok, ẹ̀yin náà lẹ ń gbọ́ bùkátà lílọ iléèwé?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ẹ̀gbọ́n ẹ̀ tẹ́ ní ó dàgbà jùlọ ńkọ́, tẹ́jọ́ ń gbé ńkọ́?
Ìkan wà ní Gateway, ìkan mo ṣe ń processing school ẹ̀ sí Jẹ̀búgbó, ní year ó máa wọ school.
Ok. Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe débì nísìnyí, kí lẹ retí látọ̀dọ̀ ìjọba? Báwo náà ṣe fíì nípa nǹkan tó ṣẹlẹ̀?
Àánú. Àánú ni mo dẹ̀ ń béèrè lọ́wọ́ wọn.
Ọmọ yẹn sọ pé ẹ̀yin lẹ fún un lóyún.
I don't know.
Ẹ̀yin lẹ lóyún ikùn.
Mi ìgbà tí mo dábẹ́kúta ni mo mọ̀ pé bóyá ó lóyún. I don't know anything.
Ẹ mọ̀ pé ó lóyún nígbà tí ó wà lọ́dọ̀ yín lọ́hùn?
To God, Ọlọ́run.
Ṣé ẹ máa mọ̀ nígbà tó bá ń ṣe pọ̀ ṣù?
Kódà gan, gbogbo last year tí wọ́n fi mú dé, àwọn ẹ̀gbọ́n ẹ̀ gan wọn, èmi ni màá ń ra páàdì wá látọjà. Tí n bá lọ sọ́jà, màá bá wọn ra páàdì, torí màá ń sọ fún wọn pé páàdì 120 tẹ̀ máa ń béèrè owó ẹ̀ lọ́wọ́ mi bẹ̀tẹ̀ ọjọ́ tí n bá ti lọ sọ́jà, páàdì oní 4,000 plus màá rà ẹgbà.
Ṣé inú yàrá kan náà lẹ́jọ́ ń gbé ni?
No, two bedroom mo ń lò, àwọn ń lo yàrá kan, mo ń dá lo yàrá kan.
Rent àbẹ́yìn lẹ́kọ̀ọ́?
Mo rent ẹ̀ ni.
Ok, ṣóun àtàwọn ọmọ mi náà jọ ń?
Òun pẹ̀lú àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà jọ ń gbé, gbogbo àwọn ọmọ mi wọ́n jọ ń gbé papọ̀ ni.
Nígbà tẹ́ bá máa bá aláṣepọ̀ yẹn, ṣé òun wá sọ́dọ̀ yín ni àbẹ́yìn lẹ́ ń lọ bá nínú ilé?
Òun wá sọ́dọ̀ mi ni, òun wá máa sọ pé torí tí wọ́n bá ti prepare ìdájí, èmi àti kúrò nílé, máa kọ́ oúnjẹ mi, wọ́n á gbé sí kitchen torí wọn ò ní access sí yàrá mi. Tí n bá ti dé bẹ́ẹ̀, máa ní òun sábà máa wà nílé nígbà míì, máa ní, lọ bá mi gbé oúnjẹ mi wá, ó tán.
Ìyẹn oúnjẹ alẹ́?
Rárá, mo lè wá lé pé ebi ń pa mí tí mi ti jẹun kí n tó kúrò nílé, máa ń tètè jí kúrò nílé lọ sí ṣọ́ọ̀bù.
Láwọn ìgbà wo ló ti wáyé rí? Láwọn ìgbà tó wáyé yẹn, ṣé ẹ bá sùn láàárọ̀ ni, àbọ̀sùn àbàlẹ̀, àbóru?
Kò òru ò sínú gbogbo incident yìí.
Òru ò sí mbẹ̀?
Àtọ́.
Tó bí ọwọ́ ọ̀sán tàbárọ̀ àbáyé?
Ọ̀sán ni most cases.
Ọ̀sán ni.
So báwo ló ṣe rí nígbà tẹ́ máa kọ́kọ́ bẹ̀rẹ̀?
Èyí tí
Báwo ló ṣe kọ́kọ́ ṣẹlẹ̀? Sẹ́yìn lẹ sọ fún un torí ásà ni ó tẹ́ bá sọ tó máa.
Mo kàn ní wá, kì í ṣe pé ó bọ́ṣọ mi ìbọ́ṣọ, èmi gan bọ́ṣọ. Ìgbà tí mo ṣe tán, mo kàn ṣáà pé, "Ah, kí ló ń ṣe ń bì?" Ọjọ́ tí nǹkan yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, mo nà pé, "Kí ló ń ṣe ń bì?" Ó ní, "Ah, kì í ṣe pé èmi mo bá wọn sùn." Mo ní má tó bá jẹ́ kán gbọ́n ta èmi, ah, alákòóbá. Mo dẹ̀ wá wá ara mi pé, ah, èmi gan ṣẹ̀ṣẹ̀ ń wọ ṣòkòtò. Mo ní, ah, mo wá bẹ̀ lọ́jọ́ yẹn. But the following month, mo rí pé nǹkan yẹn continue pé, ah, mo ṣe nǹkan yẹn ní the following month náà ni mo fi tọ̀ bàbá yẹn lọ. Bàbá yẹn ní wọ́n kàn sọ pé kí n lọ ṣe nǹkan kan, kí n lọ fi ẹdìyẹ kan ṣe ètùtù sórí ìta. Mo fún
Ẹ̀sìn wo lẹ ń ṣe?
Christian ni mí, mo tún ń ṣe àbáláyé náà.
Ṣọ́ọ̀ṣì wo ọ̀tẹ̀ ń ṣàbàláyé? Ṣọ́ọ̀ṣì wo lẹ ń lọ?
Church bí àwọn new church yẹn ni. Mi sábà máa ń lọ sí church.
Orúkọ ṣọ́ọ̀ṣì tẹ́ ń lọ? Kérúbù àbí Sẹ̀lẹ̀ àbí?
Kì í ṣe kérúbù, àwọn ordinary cloth báyìí ni, àwọn gospel church yẹn ni.
Ọmọ yín náà máa lọ?
Ibẹ̀ ni wọ́n ni mo sọ pé kí gbogbo wọn máa lọ. Ibẹ̀ ni gbogbo àwọn ọmọ mi lọ.
So lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀ níyàwó lé?
Àtọ̀.
Ṣùgbọ́n ní àwọn ọ̀rẹ́bìnrin tí wọ́n máa ń wá tẹ̀ ń fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Sáwọn ẹ̀gbọ́n ọmọ yìí ti mọ̀?
Wọ́n ti mọ̀.
Kí náà sọ, kí náà ṣe? Àwọn mọ̀lẹ́bí yín ńkọ́? Àwọn bí ẹ̀gbọ́n yín, àbúrò bàbá yín kankan, ṣọ́mọ̀?
Mọ́ mi, àwọn ọmọ mi ti lọ sọ fún mọ́ mi ńlé.
Kí náà sọ?
Mi ní access àti bá wọn sọ̀rọ̀.
Emmanuel Olùsànyà.
Kí lẹ wí?
Emmanuel Olùsànyà.
Kí ni ẹ tọmọdún mélòó?
50, 50.
Ok, so kí ló ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ Bólú ni.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú?
Mo kàn àdúgbò ni mo ti mọ̀ ọ́. Mo máa ń pè ránṣẹ́, mo dẹ̀ máa ń fún lówó. Ìgbà míì òun fún ẹ lè wá tá ní kí n bá jọ kí n wá fún un lówó.
Irú iṣẹ́ wo lẹ máa ń rán?
Ó máa ń ìgbà míì kí n lọ pé kó bá mi ra oúnjẹ, ìgbà míì kí n ní kó bá mi ra ṣọ́ọ̀fù tí ìyàwó mi ò bá ti sí nílé. So mo dẹ̀ máa ń tọ́jú wọn gẹ́gẹ́ bí ọmọ yẹn. So mẹ́wàá.
Ṣẹjọ́ ń gbélé ni?
Rárá, àdúgbò la jọ wà. Tó bá ń kọjá bí kété Ní Ìdíòro ní Ogun State.
Níbo làdúgbò bí tẹ̀yìn gbé? Ok, ń bọ̀ ní Bólú ń gbé?
Ìdíòro náà la àdúgbò kan náà la jọ ń gbé tá ìgbà yẹn. So tó bá ti ń kọjá lọ, tí bá ti fi iṣẹ́ dé, àjọ bá mi ra ṣọ́ọ̀fù bẹ́ẹ̀ yẹn, kó bá mi ra ṣọ́ọ̀fù bẹ́ẹ̀ bọ̀. So ó máa ń béèrè owó lọ́wọ́ mi. Influence kó máa ń béèrè owó lọ́wọ́ mi, mo sì máa fún ní owó. Mo dẹ̀ fi máa Tí ìgbà míì mo lè fún ní ₦100, ìgbà míì ₦200, mo sì máa fún nìyẹn.
Lẹ máa ń fún?
Tí ó kàn dé lọ́jọ́ yẹn, bó ṣe dé wá sọ àdúgbò.
Ló máa ń lóun fẹ́ fowó ṣe tẹ́?
Mi mọ̀, á ní ebi ń pa àwọn, ní kí n jọ kí n fún lówó, màá dẹ̀ fún lówó yẹn. So mẹ́wàá ìgbà tí ó dẹ̀ wá yá, mo kàn wá nú ilé, mò ń fọṣọ lọ́wọ́ ni, ìyàwó mi ò sí nílé, ó lọ rajà. So ló dẹ̀ wọlé, ó ní bàbá olóbi ń pa òun, ó ní òun tí mo dẹ̀ mo ní gàrí mo ní sínú ilé báyìí o. Mo ní òun gàrí mo ní sínú ilé. Ó ní òun tiẹ̀ mu gàrí, ó ní kí n fún un lówó kóun lọ fi ra oúnjẹ. N bá fún ní 150 lọ́jọ́ yẹn, ló dẹ̀ lọ. Ó dẹ̀ lọ nìyẹn. Dídé tó máa dé, mi ì bá sọ nǹkan kan, ó ti jẹun tán ló dẹ̀ wá bá mi. Ìgbà tó dẹ̀ wá bá mi níbi tí mo jòkó sí, because mo ti parí iṣẹ́ tí mo ń ṣe, mò ń rest lọ́wọ́ ní pálọ̀ ni. Ó wá jókòó lé mi lẹ́sẹ̀. Ah, mo ní, "Bólú, kí ni ilé?" Ah, oníṣègbè ló ń bá mi ṣe. Mo ní, ah, mo ní, "Ṣé o ti ń ṣerú ẹ̀ rí ni?" Ah, ó lóun ti ń ṣerú ẹ̀, ó lóun ṣerú ẹ̀ gan-an. Mo ní, ah, ṣé nǹkan tó fà á nìyẹn? Kì í ṣe.
Lẹ́yìn tó jókòó lé lẹ́sẹ̀ tó lóun ti ń ṣerú ẹ̀rí, kí ló tún ṣẹlẹ̀ tẹ̀lé? Báwo ló ṣe wá ṣẹlẹ̀?
No, ó gbọ́ lé mi lọ, ó fọwọ́ ara ẹ̀ kọ́ mi lọ́rùn báyìí, ló bá dì mọ́ mi. Èsì so ibi tí èṣù ti wọnú inú mi nìyẹn o. Kì í ṣe èmi lódìdí.
So ìgbà tó dì mọ́ yín, kí lẹ wá ṣe sí i?
Èmi pẹ̀lú ẹ̀ ní àsìkò.
Ṣé ẹbẹ́ wù ẹ̀ ní? Ṣé ẹ̀yin bẹ́ wù? Ta ló ẹ̀yin lẹ bọ́ ṣòkòtò pẹ̀lú ẹ̀ ní àbáwò? Kí ló ń ṣẹlẹ̀? Báwo ló ṣẹlẹ̀ gangan?
Mi ì bọ́. Kò bọ́ ẹ̀wù, pàǹtí ló bọ́, tèmi náà bọ́ ṣòkòtò.
So orí iṣẹ́ à ń bẹ̀ tẹ́ jókòó ní orí bẹ́ẹ̀dì lẹ́nu?
Bẹ́ẹ̀ ni. Orí chair.
Ok, So lẹ́yìn tẹ́ ṣe tán, kí ló tún ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀.
Nígbà tẹ́ ẹ̀ láṣepọ̀ pẹ̀lú ẹ̀, báwo ló ṣe rí lára yín?
Mo rí mọ̀ pé ara ẹ̀ free.
Ara ẹ̀ free?
Ó free.
Kí lẹ́ni lọ́kàn báyìí ó?
Ó pé kì í ṣe wípé ó ti mọ̀ nípa ọ̀rọ̀ yìí, kì í pé ó ṣe ń ṣe.
Ok. So ó gbádùn ẹ̀yin náà gbádùn ẹ̀. Ẹ̀yin tẹ́ ṣe tán kọ́?
Ah, kò sí nǹkan.
Ẹ fún lówó àbí ẹ fún lówó?
Ah, lẹ́yìn ìgbà tó ti gba oúnjẹ, tí mo ti fún lówó oúnjẹ, tí mo ṣe everything, ẹ̀mí sùn nìkan.
Mélòó tẹ́?
Ẹ̀ẹ̀mejì péré lèmi pẹ̀lú ẹ̀ ní àjọṣepọ̀.
Ok, lẹ́yìn tíjọ́ yẹn?
Ọjọ́
Ìgbà yẹn ẹlẹ́kejì tún wáyé?
Ọjọ́ kejì ni.
Ọjọ́ kejì ọjọ́ yẹn?
Bẹ́ẹ̀ ni, ó tán March.
Sẹ́yìn lẹ pé àbọ̀ òun ló pè yín?
Ó kàn ó ń lọ náà ló kọ, ló tún ń bọ̀, ló tún wá bá mi, ó tún wá bá mi lé mi pé.
Ẹ sọ fún ìyàwó yín?
Nígbà tí ọ̀rọ̀ di wàhálà, mi mọ̀ bí bàbá ẹ̀ ṣe mọ̀, tí ìyàwó mi náà ni ìyàwó mi fi gbọ́, nítorí wọ́n pe àwọn èèyàn wá tó ń bá mi jà gan rárá, incident yẹn ni you see. So wàhálà yẹn dẹ̀ pọ̀ tó ń bá mi fà ó ní.
Àwọn ló pa àwọn èèyàn wá bá yín?
Ẹ bàbá ọmọ, wọ́n pa àwọn èèyàn wá wípé Wípé mò ń fẹ́ ọmọ wọn, so wọ́n ní kí n má dé ọ̀dọ̀ ọmọ ọmọ.
Ìyá wọn bá yín jà, kí wọ́n ló ṣẹlẹ̀?
Àtìgbà yẹn mi kò sí, èmi tẹ èmi àtọmọ òrìrì kó àrìnà pàdé.
Ìgbà tó wá bá yín jà gan, ṣé wọ́n kí ló ṣe fún yín tẹ́ fi ẹnu hàn?
Náà ibi tí wọ́n ti ń bá mi fíjọ́ tí mo ti fẹnu gbálẹ̀, ibẹ̀ níbí tí tó ti wú.
Ṣé ẹ mọ̀ pé bàbá ẹ̀ náà ń bá alájọṣepọ̀?
Mi ì tiẹ̀ mọ̀, mi ì tiẹ̀ mọ̀ rárá.
Ìgbà lẹ wá mọ̀?
Ìṣe tí ọ̀rọ̀ ẹ ṣẹlẹ̀ mò ń gbọ́.
Báwo lọ̀rọ̀ ṣe di tọlọ́pàá?
Ẹ bọ́ọ̀rọ̀ ṣe, because ó ti pẹ́, èmi ò tiẹ̀ mọ ọkàn, mo kàn ṣiṣẹ́ lọ bí mo ṣe ń bọ̀, mo á ṣà ń gbọ́ pé wọ́n ti béèrè mi. Ta ló béèrè mi? Wọ́n ní ọlọ́pàá. À, kí ló ṣẹlẹ̀? Mi ì jalè, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wọ́n rí bàbá alágbájá ipe kìíní. Ah, kí ló wá ṣẹlẹ̀? Látọdún, láti ìgbà wo sí ìgbà wo? Láti March mi ì fojú rí ọmọ. So wọ́n á sọ pé kí n yọjú sí wọn ní police station.
So àwọn mọ̀lẹ́bí ìjọ ti mọ̀ sí ohun tó ṣẹlẹ̀, wọ́n ti mọ̀ pé wà ń bí?
Wọ́n mọ̀.
Ọmọ ibo ni?
Ọmọ Iléṣà lèmi.
Ọmọ Iléṣà?
Bẹ́ẹ̀ ni.
Kí lẹ̀yin ṣe lẹ́yìn Abẹ́òkúta? Kí lẹ̀yin ṣe ní Òde Rẹ́mọ?
Mo wá ṣiṣẹ́ lóde Rẹ́mọ ni.
Irú iṣẹ́ wo?
Mo ń gun ọ̀kadà, mo ń gun ọ̀kadà.
Ok, iṣẹ́ wo ni ìyàwó yín ṣe?
Ẹja tútù ló ń tà.
So ṣé ìyàwó yín ti mọ̀ báyìí?
Ó ti mọ̀.
So báwo lọ̀rọ̀ yín ṣe rí lára yín?
Ah, ó dójú tì mí gan ni, ó bà mí lọ́kàn jẹ́, ó bà mí lọ́kàn jẹ́ because kò sí irú ẹ̀ ò ṣẹlẹ̀ sí mi rí.
Kí lẹ fẹ́ kí ìjọba ṣe fún yín?
Ẹ kán síjú àánú wò mí ni, nítorí ọ̀rọ̀ àkóbá lélẹ̀, kán síjú àánú wò mí ni.
Ṣùgbọ́n ọmọ yẹn ti lóyún, ṣé ẹ̀yin lẹ fún lóyún?
Rárá o. Ah, téèyàn bá wo táìmù gbà tí mi pẹ̀lú ẹjọ́ wà, á mọ̀ pé kò mi tiẹ̀ nípa nínú ẹ̀, á mọ̀ pé mi ní.
Yàtọ̀ sọ́mọ yẹn, ọmọ ẹlòmíì tí ẹ tún ní lẹ́yìn ìyàwó yín kọ́?
Lẹ́yìn mi lẹ́lòmíì, mi tiẹ̀ sí obìnrin lásọ wò lẹ́yìn ẹ̀ láyé. Ìyàwó mi gan lè sọ, ó lè testify sọ̀rọ̀ ẹ̀.
Ẹ ò bá ọmọdé láṣepọ̀ bẹ́ẹ̀ rí?
Láyé láyé mi, Ọlọ́run mọ̀ báyé mi no, rárá, mi ṣe, mi ṣe.
69.
49, 49.
50.
So kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀yin àti
Bí ọmọ mélòó lẹ bí?
Nǹkan tó ṣẹlẹ̀ láàárín èmi pẹ̀lú ẹ̀ ni pé ó máa ń wá ọ̀dọ̀ mi wá ra èlò ata.
Ipò kélòó ni Bólú wà ní ọmọ yín?
So ó bá dẹ̀ wá,
Nínú ọmọ.
ó ti ń wá tipẹ́. Ó wá dé ní ìjọ yẹn, mo wà nú ilé. Nígbà tí wà nú ilé ló pè mí. Mo ní mo wà nílé, mò ń ṣe nǹkan lọ́wọ́. Ó dẹ̀ wá bá mi. So bó dẹ̀ ṣe wọlé, mo wà lórí chair, bó ṣe jókòó tì mí nìyẹn. So láti bẹ̀ lọ, ó la fi ríra.
Ọmọ yẹn ó tó, báwo ló ṣe rí lábẹ́ yín nígbà tí ẹ ní láṣepọ̀ pẹ̀lú ẹ̀? Torí ọmọ yẹn tó ẹgbẹ́ ọmọ ọmọ yín, àbí?
Bẹ́ẹ̀ni.
Kí ló dé tó fi tó wù ú láti bá sùn?
Mo kì í ṣe pé mo dìídì ó bí gbà pé ó fọwọ́ pa mí lára. So Ara mi.
Bó láti fọwọ́ pa yín lára, ṣẹ́yìn àti ẹnìkan lẹ wà nínú ilé?
So èmi pẹ̀lú ẹnìkan la wà nínú ilé.
Ìyàwó tí
Wọ́n ò sí nínú ilé.
àwọn ọmọ tí ń kọ́?
Wọ́n ò sí. Mo wá ń tajà ńbẹ̀ ni, kì í ṣe bẹ́ẹ̀ ni mò ń gbé.
Tó bá jẹ́ pé ọmọ yín náà ṣe bẹ́ẹ̀ fún, báwo ló ṣe máa rí lára yín?
Kò ní tẹ́ mi lọ́rùn. Inú á bí mi.
Ṣé ẹ̀ ní fún lóyún?
Èmi kọ́ mo fún lóyún o. Èmi kọ́ mo fún.
Ó tẹ̀ mélòó tẹ́ ẹ jọ tẹ́yìn àti ẹ̀jọ́ láṣepọ̀?
Ẹ̀ẹ̀kan ṣo la ríra.
Ẹ̀ẹ̀kan ṣo lẹ ríra.
Bẹ́ẹ̀ March náà dẹ̀ ti.
Ìgbà wo lẹ̀ẹ̀kan yẹn? Ṣé inú ọdún yìí ni àbọ̀dún tó kọjá?
March ọdún yìí.
Oṣù kẹta ọdún yìí.
Bẹ́ẹ̀.
Lẹ́yìn tẹ́ láṣepọ̀ pẹ̀lú ẹ̀ tán, kí lẹ fún?
Bẹ́ẹ̀. Mi ò fún lówó.
Ẹ fún lówó?
Kò gbowó lọ́wọ́ mi.
Òògùn ńkọ́, ṣé ẹ fún lóògùn?
Mi ò fún lóògùn.
So kí wá ní ó jẹ́ oore ìbálòpọ̀ tẹ́ ẹ ní pẹ̀lú ẹ̀? Kí ni àǹfààní ìbálòpọ̀ tẹ́ ẹ ní pẹ̀lú ẹ̀? Báwo ló ṣe rí lára yín?
Ṣé ìgbà tí mo bá lò pọ̀ tán, kò béèrè nǹkan kan lọ́wọ́ mi, and then before that, tí n bá ní nǹkan mu, ẹ́,
Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn ó tún padà wá ra àwọn ọjà lọ́wọ́ yín, ṣé ó tún máa ń wá rajà lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe sọ?
ó tún padà wá ń ra nǹkan lọ́wọ́ mi. Mi ì sún mọ́.
So ìyà wo lẹ fẹ́ kí ìjọba fi jẹ yín fún ohun tẹ́ ṣe? Kí lẹ fẹ́ kán ṣe fún yín?
Wọ́n dáríjì mí. Àìmọ̀ ni. Àìmọ̀, mo, àìmọ̀ ni. Kì í ṣe intention mi.
Joshua
Joshua kí ni?
Ọláníran.
Ọmọ ọdún mélòó ni?
Ọmọ 20 years old ni mí.
Ọmọ Ọmọ 20 ọdún.
20 years. Bẹ́ẹ̀ni.
Kí ló gbé ẹ débí?
Ah, nípa ọ̀rọ̀ girlfriend mi, Bólúwatifẹ́ ni.
Ta ni girlfriend ẹ o?
Bólúwatifẹ́.
Ọmọ ọdún mélòó ni?
Ìgbà tí mo pàdé ẹ̀, 18 ló pè fún mi. But ìgbà tí ọ̀rọ̀ di báyìí ló ní 18 ló pe ara ẹ̀ fún nígbà tí mo ask her out.
Ọmọ ọdún 18 ni ẹ fi fẹ́ra.
So ìgbà tọ́rọ̀ wá di báyìí mo ṣe ń gbọ́ pé 14 years ni.
Níbo ló ti pàdé ẹ̀?
Mo lọ pọn mi níjọ́ yẹn ni mo, so àjọ pàdé mi tá ti lọ pọn mi nítòsí ilé ọ̀dọ̀ mi
Níbo? Níbo ni ilé ọ̀dọ̀ yẹn wà?
ní Òde Rẹ́mọ,
Kí ni àdúgbò ibi tí wọ́n ń gbé lóde Rẹ́mọ?
Ìdí Òro.
So ṣé Ìdí Òro náà ni lòun náà ń gbé ni?
Bẹ́ẹ̀ni.
Ok. Ṣé wọ́n ń dá gbé ni àbọ̀dọ̀ àwọn òbí ẹ̀ ló ń gbé?
No, mo ń dá gbé ni.
Iṣẹ́ wo ló ń ṣe?
Barber ni mo ṣe.
Ìgbà tó pàdé ẹ̀ ńkọ́, kí ló tún wá ṣẹlẹ̀?
Ìgbà tí mo pàdé ẹ̀, mo dẹ̀ ask her out. Mo béèrè nọ́mbà ẹ̀, ó ní pé daddy òun ti gba fóònù òun. So mo dẹ̀ wò pé okay. So mo wá ní pé báwo la ṣe máa ríra, wá ní pé kí n má worry pé a ṣá máa ríra. So ìjọ́ kẹta ó ṣà mo rí, wá ní pé òun ti gbà ká máa fẹ́ra. So ó ṣà di December 4. Mo fẹ́ pọn mi náà ni mo wá rí àwọn méjì kan nínú igbó ṣá. But nítorí pé ó jẹ́ èmi nìkan, mi ò lè lọ challenge wọn. So mo ṣà bá tèmi lọ. Ìgbà tí mo wá fẹ́, tí mo, mí pé mo ní intention láti fọṣọ mi níta, mo wá, torí pé àwọn tí mo rí yẹn, mo wá fọṣọ mi lẹ́yìn kùlé padà. Mo ń fọṣọ lọ́wọ́, mo ṣà rí pé Bólú ló kọ́kọ́ bọ́ta nínú igbó yẹn. Mo wá pè, torí pé girlfriend mi náà ni mo pè pé Bólúwatifẹ́ wá níbí báyìí, ó dẹ̀ wá. Mo ní kí ló ń ṣe níbẹ̀ yẹn? Ó ní òun ò ṣe nǹkan. Ah. Mo ní kí ló ń dá sínú igbó, kò sọ nǹkan fún mi. Ó wá ní pé òun bọ̀, òun bọ̀, òun bọ̀ náà, wá sáré lọlé. Ó dẹ̀ padà dé náà. So bóyá dé, a jọ ń sọ̀rọ̀ lọ, mo ní Bólúwatifẹ́ ò dá mi lóhùn lẹ́ẹ̀kan, kí ló ń ṣe? Kò ṣáà dá mi lóhùn náà. Ó wá ní pé òun pé ká wọnú ilé lọ, pé ká lọ sọ̀rọ̀ nínú ilé. Báyìí wọnú ilé lẹ́yìn ilé, èmi àti ẹ̀ a jọ lájọṣepọ̀.
Ṣé ìgbà yẹn ni ìgbà àkọ́kọ́ tẹ́ máa jọ kọ́ lájọṣepọ̀ ni?
Bẹ́ẹ̀ni.
So láti ìgbà yẹn ó ti tó ìgbà mélòó, ó ti tó ọdún mélòó nísìnyí tẹ́ ti jọ ń láṣepọ̀?
Ara ẹ̀kan yẹn náà ni. Ẹ̀kan yẹn last year náà ni.
Last year.
Ẹ̀kan oṣù yẹn náà ni. Àtìgbà yẹn dẹ̀ rèé mi ò fojú mi kàn gan mọ́.
So ṣé àwọn òbí ẹ̀ ti mọ̀ pé òun fẹ́?
Ìjọ́ kejì náà ni daddy ẹ̀ ti wá bá mi pé ọmọ àwọn ti lóyún. Mo dẹ̀ ní pé báwo ló ṣe possible ọmọ tí mo bá ní àjọṣepọ̀ lánàá sáré lóyún lénìí. Wọn ò tiẹ̀ dá mi lóhùn, wọ́n kàn lọ mú ọ̀rẹ́ wọn tó jẹ́.
Nígbà tí wọ́n yàn lọ́rẹ̀ẹ́, kí ló ní lọ́kàn pẹ̀lú ẹ̀? Ṣé o fẹ́ fẹ́ ni àbí o kàn fẹ́ ní girlfriend?
Mo fẹ́ fẹ́ ńgbà yẹn ni.
Fẹ́ fẹ́ ọmọ ọdún 18, wọ ọmọ 20 ọdún.
No, èmi àti ẹ̀ a jọ ń date ńgbà pé ká jọ máa date ńgbà yẹn ni.
Ẹ kí ni èrò ẹ tó ẹ fi jọ ń date? Ṣé o ní lọ́kàn pé o máa fẹ́ ni?
Pé kí èmi àti ẹ̀ kàn jọ máa jọ́rẹ̀ẹ́ lásán náà nígbà yẹn.
Kẹ́ ojú ọ̀rẹ́ kẹ́kọ̀ọ́ jọ máa bára yín.
Kájọ jọ́rẹ̀ no kájọ tó jọra kọ kájọ jẹ́ ọ̀rẹ́ tó máa lead sí marriage náà ni.
Ok, o fẹ́ kó lead sí marriage.
Bẹ́ẹ̀, mo fẹ́ fẹ́ gbà yẹn.
So nígbà tó wá gbọ́ sí ìṣẹ̀lẹ̀ yìí, báwo ló ṣe rí?
Ah, ó bá mi nínú jẹ́ gan.
Tí ọmọ yẹn sọ fún ẹ pé àwọn ẹlòmíì ní láṣepọ̀ pẹ̀lú òun?
Ó sọ fún mi níjọ́ tó jọ́ yẹn tí a jọ wọlé, tó ní ká jọ wọlé, ó ní pé daddy òun bóun lájọṣepọ̀. Mo ní má jẹ́ káyé bẹ gbélé.
Ìyẹn tó gbà wo sí
December 5.
Ok, nígbà tó gbọ́, nígbà tó sọ fún ẹ, kí ló?
Mo ní ṣé òun ṣeré ni, torí ó ń bá mi ṣàwàdà dáadáa, àjọ máa ń ṣàwàdà. Mo ní ṣé òun ṣeré ni àbí ó mean ẹ̀? Ó ní pé òun mean ẹ̀. Ah, mo ní má mẹ́ẹ̀kan bẹ gbọ́ sírú eléyìí. Ó ṣáà wave ẹ̀ ńgbà yẹn, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Ìgbà yẹn náà dẹ̀ la ti jọ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́.
Àwọn ẹlòmíì tí wọ́n tún bá láṣepọ̀ nǹkan ṣe mọ̀ sí?
Mi ì mọ̀ sí o, àfi pé daddy kan wà, wọ́n threaten mi pé ká lọ ṣẹ́yún. Mo dẹ̀ ní pé mi ò lè ṣẹ́yún, pé ọmọ eléyìí mo fẹ́ fẹ́ ni. So wọ́n dẹ̀ ní pé àwọn máa disgrace mi. So wọ́n ní pé kí ni ká ṣe báyìí, wọ́n ní pé kí n san 15,000. Mo dẹ̀ ní pé student ni, pé mi ì lówó lọ́wọ́.
Èló ló wá fún ẹ?
Mo ṣáà fún wọn 5,000 ní April ọdún yìí.
Pé kí wọ́n lọ fi?
No, fún upkeepment Bólú ni o, pé wọ́n ní pé àwọn.
Ṣé kí wọ́n fi ṣẹ́yún ni àbí kí wọ́n fi tọ́jú oyún?
No, wọ́n daddy ní pé èrè pé kí ni káwọn ṣe sí báyìí. Mo ní pé àmì fẹ́ fẹ́ Bólú ni o. Wọ́n ní pé ṣé màá sanwó fún abortion. Mo dẹ̀ ní pé mi ò lọ́wọ́ sí abortion, pé mi ò sanwó abortion. Wọ́n ṣáà threaten mi pé kí n mú ₦15,000. Mo ní mi ì lówó lọ́wọ́. Wọ́n wá ní pé èló ni màá filẹ̀ bọ́n, nítorí pé threatening yẹn ti pọ̀ jù, mo ṣáà ní kí n máa fún ₦5,000. Wọ́n dẹ̀ gba 5,000 lọ́wọ́ mi, wọ́n sọ pé wọ́n ṣe fún wọ́n gbówó yẹn lọ́wọ́ mi, wọ́n dẹ̀ padà lẹ́yìn mi. Àgbà yẹn.
Ní ọ̀rọ̀ làwọn ọlọ́pàá pè é lọ́wọ́ ọlọ́pàá?
Last week Thursday ni, ọ̀sọ̀ọ̀sẹ̀ tó kọjá.
So kí ló fẹ́ kí ìjọba ṣe?
Kíjọba ṣíjú àánú wò mí ni o.
Àwọn òbí ẹ̀ ń kọ́, ṣé wọ́n ti gbọ́ sí?
Wọ́n ti gbọ́ sí.
Wọ́n ti mọ̀ pé ó wà níbí?
Bẹ́ẹ̀ni.
So kí o sì ní bàbá àti ìyá?
Bẹ́ẹ̀ni.
So kí ni àwọn náà kọ sí, báwo ló ṣe rí lára wọn?
Ah, wọ́n kọ́ dá sí mi gan, but ìgbà tí àwọn ọlọ́pàá bá wọn sọ̀rọ̀, so wọ́n ṣáà ní pé àwọn máa gbé ìgbésẹ̀.
Tó bá pẹ́ àbúrò ẹ̀ lẹ́nìkan ṣe bẹ́ẹ̀ sí, báwo ló ṣe máa rí?
Ó máa bà mí nínú jẹ́ gan.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.